Good afternoon, everybody. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 21 of September 2023, here in Owode Yewa Idiroko. A wà nílùú Owódé Yewa Ìdíròkò níbi tí wọ́n ti ń ṣe peaceful rally fún Mohbad. Where is his poster? Aunty, excuse please. A fẹ́ mú wá sétí gbọ́yìn láti iṣẹ́ iléeṣẹ́ Koiki Media láti fẹ́ mú wá sí etí ìgbọ́yìn pé kí ẹ máa bá wa ká lọ lórí ọ̀rọ̀ Mohbad. Ok, ẹ káàsán mọ́ mi wá.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ máa, kí ni orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ mà?
Orúkọ mi ni Lady Evangelist Atiba. Àtàfẹ́ ni pé kíjọba, a fẹ́ justice fún Mohbad, torí pé àwọn ọmọ ológo bí wọ́n ṣe ń ṣe wọ́n, a ò fara mọ́, torí àwa àyà à ń jìyà lórí àwọn ọmọ wa, débi wípé kí ẹnìkan wọ́n bọ̀ fún àwọn ọmọ wa, wọ́n wá bọ̀ fún wọn gbàkúgbà àfẹ́ tó bọ̀ fún àwọn ọmọ wa sowó. Kíjọba gbà wá lórí àwọn ọmọ wa tó ní talent. Àwọn ọmọ wa ní talent. A fẹ́ kí ìjọba kán bá wa dìde sí ọ̀rọ̀ Mohbad yìí. Justice for Mohbad, justice. A fẹ́ kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ẹ̀, torí gbogbo àwọn ọmọ wa ló lógo, àwọn ọmọ wa ló ń kọrin, gbogbo àwọn ọmọ wa ló ń ṣe tíátà. A ní eléwì, eléwì wà láàrin wa, ẹnìkan ló máa gbé dìde. Àwọn tó ń gbé wọn dìde kó tún wọn máa wá mọ̀ tàwọn láyé jẹ́. A ò fẹ́ Owódé Yewa la wà tá a ti ń sọ̀rọ̀ yìí. Owódé Yewa la ti ń sọ̀rọ̀ yìí.
Lẹ́yìn Owódé Yewa Town Hall.
Owódé Yewa Town Hall la ti ń sọ̀rọ̀ yìí. Ibẹ̀ ni gbogbo wa àti àwọn ọ̀dọ́ àti àwọn ọmọ kékèké àtàwọn boys, wọ́n kóra wọn jọ nítorí Mohbad.
Mohbad.
Mohbad, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Mohbad, ọmọ 70, ọmọ Years.
27 years.
Wọ́n dẹ̀ pa nítorí wípé wọ́n ní kó wá join record label. Ó jẹ́ record label ẹ̀ Naira Marley àbí kí Naira Marley.
Naira Marley.
Ó join, wọ́n wá bẹ̀rẹ̀ sí fi gbogbo àwọn nǹkan tọ́mọ yóò lè ṣe, wọ́n fi hàn ọmọ yẹn lọ́wọ́ ṣe. Ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni, ọmọ ìránṣẹ́ Ọlọ́run ni. Wọ́n dẹ̀ wá jẹ́ wọ́n ló máa kú, wọ́n ló máa kú ọ̀láyé. Ó ti kú ọ̀láyé fún wa o. Ìjọba, bá wa dá sí o, bá wa dá sí, ìjọba dá sí o. Tinubu o, bá wa dá sí. Wọ́n jẹ́ kíyà yìí jẹ àwọn ọmọ wa o. Bá wa dá sí o, Tinubu, bá wa dá sí o, bá wa dá sí o.
Ok, ẹ ṣé mà. Ẹ mọ́mì, ṣé èyí tẹ́ ẹ ṣe lénìí yìí, ṣé ìmọ̀ ẹ̀yin nìkan ni àbí àwọn èèyàn wo lẹ́jọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀?
Ah, ìmọ̀ tèmi nìkan kọ́ o. Bàbá wa ọba MS Akíndélé dá sí.
Ok.
Àwọn ọlọ́pàá bá wa.
Ọba tíbo nìyẹn mà?
Ọba MS Owódé Yewa.
Ọba wọn ní kábíyèsí ọba Owódé dá sí i, wọ́n approve ẹ̀ láti lè jẹ́ kí wọ́n ṣe.
Ọlọ́pàá náà dá sí fún wa.
Àwọn ọlọ́pàá náà approve ẹ̀ fún yín.
Wọ́n approve ẹ̀, wọ́n ti lọ police station báyìí. Wọ́n bá wa dá sí wípé ká ṣe é, ṣùgbọ́n kí ìjà má ṣẹlẹ̀. So olórí ọ̀dọ́ Akérèlé, Akérèlé náà bá wa dá sí i. Kì í ṣe ìmọ̀ tèmi nìkan. Akérèlé olórí ọ̀dọ́ náà dá sí fún wa, àwọn ọlọ́pàá dá sí fún wa. A dá nǹkan yìí ṣe. Àwọn ọmọ wa náà tí wọ́n dẹ̀ fẹ́
Àwọn ọmọ wa rèé. Àwa rèé o, kò tẹ́ wa lọ́rùn.
Kí lórúkọ bàbá tó wà police station yẹn? Kí lórúkọ bàbá tó wà police station yẹn? Kí lórúkọ ẹ̀? Bàbá tó lọ sí police station.
Àìmísí.
Ìmísí.
Ìmísí ló lè dìbò o.
Ìmísí ló lead kinní yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a rí ṣe. So a fẹ́ kí ìjọba ká bá wa dá sí ọ̀rọ̀ yìí o, kán dá sí, kán má fi torí pé àwọn èèyàn yóò lówó, kán má torí pé àwọn ìjọba, ẹni tó bá lówó ni wọ́n máa ń fẹ́ fọ́ o. Ẹni tó bá lówó ni wọ́n máa ń fẹ́ fọ́ òun èèfẹ́fẹ́ ẹni tó bá lówó o.
Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 21st of September 2023. Ẹ̀yin èèyàn wa nílé lóko, ṣé ẹ̀ ń rí bí àwọn màmá wa ṣe ń sọ̀rọ̀? Ẹ ṣé gan púpọ̀ mà, ẹ ṣé mọ́mì wa. Àwọn èèyàn wa tí wọ́n fẹ́ ṣe protest, àwọn ni wọ́n ti wà ní orí ìdúró yìí. Good afternoon, my brother. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́?
My name is Adewale Quadri.
Ma?
My name is Adewale Quadri.
Adewale Quadri. Okay, what are you doing for a living?
I'm here.
What are you doing for a living? You are a fashion designer. So what are you here for, if I may ask, please?
I'm here for Mohbad.
For Mohbad, for justice for Mohbad. Okay, so but I want to ask a question, and the question won't disturb you, please. Don't be annoyed, please.
Question tí mo fẹ́ béèrè, the question I want to ask is this: how did you feel when you heard about the death of Mohbad?
I feel bad.
Bad. Inú yóò dùn sí i. Okay, but ẹ má bínú, ìlú bólà wà yìí? Owódé Ìdíròkò. That's a gbọ́ pé àwọn ẹlòmíràn tún ṣe ní Sango, Àtàn, Ajílété, Ìdíròkò, but mo rí pé ní bíbá yìí sìn àwọn èèyàn wa ò tí ì jáde púpọ̀. Ṣé wọn ò fẹ́ jáde ni àbí time tẹ fix ò tí tó?
Wọ́n fẹ́ jáde, bọ̀ wọ́n rí sí àwọn tó máa gbá fún wọn láti jáde.
Ok, so ẹ̀yin wá ready láti jáde torí pé ẹ̀yin ò jáde ní jáde wàhálà.
A jáde láti pé bá a fẹ́ pọ̀ sí awareness. A jáde láti pé nǹkan tó ń dùn wá lọ́kàn nítorí ẹni tí a ṣe jáde yìí.
They have been arriving one by one, so alright.
A jáde láti pé ẹni tó ń dùn wá lọ́kàn láti pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ àánú ìdílé láti jáde.
Alright, ṣé bí ẹ ṣe wá jáde ń sìn, ṣé ẹ fẹ́ ṣe tí ọ̀nà ẹ máa jìn gan ni abẹ́kọ̀ fẹ́ ṣe fún ìwọ̀nba ìgbà ráńpẹ́ kan lẹ́kọ̀ọ́ fẹ́ ṣe?
Ọ̀nà ẹ̀ máa jì. A wá ìgbà láti jẹ́ pé ká ṣe fún pé kí Ọlọ́run náà lè dùnú sí pé èèyàn rere ló ń kúrò láàrin wa. Kò ń ṣe bí a pé èèyàn burúkú.
God bless you. Koiki Media, bringing the work closer to your doorsteps. Ẹ ṣé púpọ̀ sir, ẹ ṣé sir. So hello Mr. What's your name, sir?
Orúkọ tèmi ni Òkìkí Ọlá Ìmọ́lẹ̀ Ayọ̀.
Òkìkíọlá Ìmọ́lẹ̀ Ayọ̀. Okay. What are you doing for a living? Iṣẹ́ wo lẹ ń ṣe, sir?
House painting mo ṣe and then mo lè kọrin.
House painting. Ẹ dẹ̀ ń kọrin, ẹ dẹ̀ tún ń ṣe MC. Okay. Báwo ni ẹ ṣe feel nígbà tí ẹ gbọ́ nípa ikú Mohbad?
Ah, Mohbad, jẹ́ kí n sọ pé it's like a brother to me. Torí ẹni tó wáyé tí èèyàn bá ti ń wò wájú, tí wọ́n wo ìṣe ẹ̀kọ́ ṣe tó ṣe búburú.
Bí role model.
Bí role model. Ó dẹ̀ ní nǹkan tèmi náà ń gé lára ẹ̀ ọdún kò mọ̀ mí o, bọ̀ ó ní àwọn nǹkan tó máa ń ṣe, òun náà orin tó máa ń gbóná, àwọn nǹkan tèmi náà máa ń múlò rẹ̀, tèmi náà máa fi ṣe orin tó yẹ pé àwọn èèyàn dẹ̀ máa ń follow mi, tó yẹ pé èmi náà sì máa ń rí gé lára ẹ̀. Ọlọ́run, ó jẹ́ nǹkan tó yẹ pé ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ara ẹ̀ yọ̀ mọ́yàn, kò ń fa wàhálà. Òótọ́ street ni o, bọ̀ kò lẹ́nu wàhálà.
Okay. So kí wàá lẹ ní nígbàgbọ́ lórí ìkéde ìwọ ìpolongo ìwọ́de tẹ́ fẹ́ ṣe lénìí? Kí lẹ ní ní èrò tí ẹ fi rò pé ìwọ́de yìí ló kàn tó yẹ kẹ́ ṣe?
Because ẹ ní pé ní WhatsApp, a ní group tá a máa ń bára Àwọn olórin.
Group? Ṣé group ẹ̀yin olórin?
Entertainment tá a máa ń bára ṣe, tí ìkànnì wa tó ń ṣe MC tó bá ní show mi kan, ó máa àwọn oníṣòwò báyìí ẹ ká lọ síbẹ̀ gbogbo àtà àti tó bá ráyè, a máa lọ.
Ẹ máa lọ.
A lọ yẹ sí. Tó ẹ polórin náà tó bá pè ní guest artist fún ìkan pé bóyá òun fẹ́ ṣe orin carnival fún ọ pé kíní, a máa lọ yẹ sí. Gbogbo àtà lè má perform gbogbo àpọ̀ pé kíní pé àwọn méjì mẹ́ta nù wa wọ́n máa perform, a máa lọ yẹ sí. Bọ̀wá tá a wọ́n pé Mohbad kú àti tó wà lókè kò dá ló jẹ́ sí wa. Tá a bá pàdé ṣù, àwọn ń bá òun báyìí ní pé báyìí náà jẹ̀kọ́ ló wà ọ̀gá ni èèyàn wájú ní agbára gbọ́dọ̀ máa gbé tí wàá kọjá èrò èyí tá a rò bọ́ bí àjẹta lákọjá èrò pé kíní bọ́ jáde tá jáde àrò láti fa wàhálà o. Tó bá parọ́ láti fa wàhálà ni àní rán àwọn tó jẹ́ olórí inú gúrùpù wa kọ́ lọ station, kọ́kọ́ lọ gba àṣẹ wa. Tó bá ti wá gbà àṣẹ, tó bá ti fún wa ní àbúrò, a máa lọ síta, a máa ṣe kíní ìfaradà máa.
Ẹ but tí ẹ bá wá padà lọ sí station eventually, tí wọ́n bá wá padà approve ẹ̀ fún yín, báwo ló ṣe máa rí lára yín?
Tó bá approve ẹ̀ fún wa, kò sí pàtàkì fẹ́ ṣe torí ìjọba ni, kò sí pàtàkì fẹ́ ṣe torí àṣẹ látòkè ni.
But kí ni èrò yín lórí pé tí ẹ bá jáde, kí lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ìrìn àjò náà?
Kíjọba gbé ìgbésẹ̀ lórí kíní ọ̀hún gan, ọmọ kékeré ò gbọ́dọ̀ máa kú mọ́. Àná àwọn tó dàgbà tó dàgbà tó dàgbà tó yẹ pé kíní àgbàdúrà kágbà kú o, bọ̀ oníkàlùkù wa ń gbàdúrà kí á dàgbà ká kò parin pé oníkàlùkù fèkì kọ́ fèkì jù bọ̀ kò yẹ kó àwọn ọmọ kékeré ló tún máa wá kú. Inú ọdún náà 2023 2023 ní Murphy Àfọlábí kú. Odó kú tó jó tẹ́bọ̀dì tí máa ń wọ̀ kọ́sẹ̀ táwọn kan máa fi sáì ní kíní ọdún náà ló kú. Kò Mohbad why Mohbad àwọn igi.
Ẹni Odogwu, wọ́n kí lẹ korúkọ artist ẹ̀, Murphy Àfọlábí, but that should be inú industry.
Industry.
Accepted. Ṣé ẹ kàn lè brief mi lórí pé kí ni ó ṣẹlẹ̀ sí Odogwu tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ àti pé iṣẹ́ kí lòun ṣe?
Ológun yẹn, Lagos State làwọn wà. Ààrẹ mi ò kí lè mọṣẹ́ tó ṣe bọ̀bọ̀ tá a mọ̀ tó ṣe bọ̀bọ̀ tó fi kí ó máa ń jó.
Òjò nǹkan tá a fẹ́ mọ̀ nípa ẹ̀ náà nìyẹn, is into industry and is a dancer as well, ṣe? Ok, so kí ló pa? Ṣó sick ni àbí kí ló ṣe?
Wọ́n poison náà ni.
Wọ́n poison rẹ̀. Likewise, bí a ṣe ń gbọ́ lórí social media all along pé wọ́n poison Mohbad náà. Ok, thank you very much. Kí lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Òkìkí Ọlá Ìmọ́lẹ̀ Ayọ̀.
Òkìkí Ọlá Ìmọ́lẹ̀ Ayọ̀.
Aka Starlight.
Starlight. Okay, God bless you. Thank you very much. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin yẹn wá nílé lóko, àwọn ènìyàn wọn tí wọ́n fẹ́ ṣe ìwọ́de alálàáfíà náà ni wọ́n ti ń dé ní ẹyọ kọ̀ọ̀kan yìí. So bí wọ́n bá ṣe ń dé sí, bí gbogbo ẹ̀ bá dẹ̀ ṣe ń lọ, a máa fi tó yín létí. God bless you, God bless everyone. Koiki Media, bringing the world closer to your doorsteps.